Onílé yẹn kú kalẹ̀. Ará iwájú, mo kí yín o. Gbogbo ẹni tó wà níjòkó, gbogbo yín mo kí. Ẹ̀yin èrò inú ọkọ̀, ẹ̀ gúnlẹ̀ láyọ̀. Gbogbo ẹ̀yin dáràbà, àwàyè lẹ́wà o. Gbogbo ẹ̀yin arìnrìn àjò, ẹ̀ ní gbé sájò o. Àlọ́dé ń tedé o. Ẹ̀ ra àánú gbà o. Bójò bá rọ̀, ilẹ̀ àgbàtura. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ìwòsàn, ayé yín kó gbàtura. Nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, gbogbo ó ń ta mí, ń ro mí ẹnì kọ̀ọ̀kan wa, Elédùmarè jẹ́ ká gba ìtura. Ẹ wò mí wò, ẹ wá nǹkan kẹ́ fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Èmi ọmọ yín náà ní Lukumọ́nù ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ọmọ tó jókòó tàgbàlagbà, tó kọ́gbọ́n ọ̀nà àwọn àgbàlagbà, tí ń ṣiṣẹ́ àwọn àgbàlagbà, òun là á pè ní ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá pèrè ẹ̀ lọ́mọ ọ̀dọ̀ àgbà, tẹ́ ẹ̀ bá gbọ́ Lukumọ́nù ọmọ Àyẹ́dàrè, kì í ṣèmi. Wò mí wò, àwọn kankan bẹ tí máa da àwọn obìnrin láàmú, ayé fi ṣe ni àrùn ara rẹ̀ ń bẹ. Bẹ́ẹ̀ wọ́n fẹ́ kó ń tọ̀ wọ́n dààmú nílé ọkọ tó wà, kó má rọmọ gbẹ́jọ́. Bó ṣe ń wò mí yìí, ọmọ rẹ̀ ò ní kú, aya rẹ̀ ò ní kú, èmi náà ò ní kú, ìyàwó mi ò ní kú, ìyàwó rẹ̀ ò ní kú, ọkọ rẹ̀ ò ní kú. Wọ́n wàá jẹ, wọ́n náwó kárin, nǹkan kò sílé ọmọ ìyàwó, nǹkan kò sí nǹkan ọmọkùnrin ọkọ, àmọ́ wọn ò ní jẹ́ wọn ọ̀rọ̀ ọmọ bí. Tóbìnrin bá ti ń lóyún báyìí, tó bá ti rẹ́jẹ̀ lójú oorun, nígbà tílẹ̀ ọbẹ̀ mọ́ báyìí, ẹ̀jẹ̀ ó kúnlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ ni. Ayé bẹ́ẹ̀ bá doyin, ẹ má ta wá o. Tẹ bá dodò, ẹ má gbé wa lọ o. Àní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ o. Àní jókòó tìkà, ìkà ò ní jókòó tì wá. Ṣe rí àìmáfẹjọ́ lọ àwọn àgbàlagbà Yorùbá ẹlòmíì fi dákẹ́ níyà ìmọ̀ye ọdún fi jẹ́. Ìwé lẹlòmíì kà, ìwé wa ń kà. Má ṣe bẹ́ẹ̀, la ẹnu rẹ yanu. Ìgbà tó jẹ́ Dr. Ewébíyì tíyà tó ń jẹ ọ́, ọjọ́ Dr. Ògúnlákin, ìyà ń jẹ ọ́, àwọn ló fi ya jẹ́ra rẹ o. Gbàtẹ́ kọ̀rẹ́ ṣe Wellington tábà sọ pé ń bẹ́ẹ̀ bójú kọ́. Ọmọ Yorùbá, wọ́n fi ìyà jẹra rẹ súnmọ́ bí. Ọba ti sùn pọ̀ rẹ́jẹ̀ lójú oorun, ńgbà ọba yẹn ṣe é jí, ẹ̀jẹ̀ ti kúnlẹ̀. Ọwọ́ àánú oyún ni àbò sínú oyún ni lòún rírú àpẹẹrẹ báyìí, àpẹẹrẹ tí ò dáa ni. Ẹ bá mi tọ́jú aṣọ wájì. Wájì yìí, ẹ gbìyànjú ẹ súnmọ́ àwọn àgbàlagbà dáadáa kí wọ́n fi òríjínà aṣọ wájì hàn yín. Torí aṣọ wájì, aṣọ dúdú ni. Ẹni tí ó bá sì dá wájì mọ̀, aṣọ ẹ̀tù ni wọ́n gbélé lọ́wọ́. Ẹ̀tù òun náà dúdú, ọ̀tọ̀ sí ní pẹ̀tù jẹ́. Ẹ̀tù òríjínà ń bẹ, pẹ̀tù jẹ́ lèyí tí òríjínà òun ò kò quality bíi ẹ̀tù gangan. Ẹ̀tù kọ́là wa ń wí o. Aṣọ wájì, ìdá àṣà òfì báyìí, òun ni wọ́n fi ṣe wọ́n rẹ̀ láró ni. Aró sódà ń bẹ, aró òbílẹ̀ ń bẹ. Ẹ má ra ta láró sódà o, aró òbílẹ̀ ní kẹrà. Ẹ gba Abẹ́òkúta lọ, ẹ gbòsógbó lọ, ibi wọn bá ti máa rẹ aró òríjínà. Tó ìdọ́dọ̀ àwọn eléwé ọmọ náà lọ ni, gbàjára lọ, gbàtọ́pá lọ, lọ́ọ́ béèrè lọ́dọ̀ àwọn eléwé ọmọ àgbà. Ẹni tó bá jí ọ̀jọ̀gbọ́n gidi, kó mú wọn dání kí wọ́n bọ̀ wò ó pé ṣé òríjínà aṣọ wájì rèé.
Ọ̀gbọ́, yóò dúdú kiri kiri kiri. Aṣọ wájì yóò ti wá tọ́jú ẹ̀. Ó bá mi tọ́jú ìgbín agbónu láńlá mẹ́ta. Ọ̀gbọ́, ewé èsìsì, ewé abirikolo, ewé abirikolo, ó tọ́jú ẹ̀ pẹ̀lú ewé jókòó jẹ́, pẹ̀lú ewé àjẹ́ òfòlé, odidi atare kan. Odidi kí ni mo pè é? Odidi atare kan. Jo, tó bá ti jo, ọ máa lò láàárọ̀, ọ máa lò lálẹ́. Tó bá ti parí nǹkan oṣù rẹ, máa já sára. Tàbí tó bá ti wà nù oyún tó ti pé ń ti dí òsì ọ lára gbàǹbá yìí, orí ìjòkó láti lò. Tó bá jẹ́ pọ́nmi tútù lọ́wọ́ fi lò ó, jẹ́ omi tó tutù nígínnígí dáadáa. A bá ti dà á sẹ́nu, ó mu omi tútù sí lórí ìjòkó. Tí ọba fẹ́ lò láàárọ̀, kọ́kọ́ fi tẹ́lẹ̀ ẹnu yóò tó wákàtí 3 tó jẹun lé. Tó bá ti jẹun alẹ́ tán, tó tún tó bí ẹ̀yìn wákàtí 3, gba lura kó lọ sùn. Wò mí wò, wàá dúpẹ́ fún Ọlọ́run. Àwọn tí wọ́n ń jà ọlọ́gun lójú àlá, tí wọ́n fẹ́ jẹ́ kọ́tà rẹ̀ ọ̀rọ̀mọgbẹ́jọ́, ọ̀tá rẹ̀ ni ò ní rọ́mọgbẹ́jọ́, ìwọ ọ̀rọ̀mọgbẹ́jọ́ yọ yà wọ́n lẹ́nu. Ọlọ́run ó fi ọ̀rọ̀ rẹ̀ yà wọ́n lẹ́nu ipe ọ̀rọ̀mọgbẹ́jọ́ ọ̀rẹ́ yìí gbọ́mọpọ̀n ọlẹ̀ ayọ̀ ni ó sọnù gbogbo ẹ̀yin alábíàmọ tẹ́ ń wò mí o, torí ọ̀pọ̀lọpọ̀ ló ti wà nílé ọkọ tí ń wojú Ọlọ́run. Ẹlòmíì sì ń bẹ, ó ti bí, ṣùgbọ́n wọ́n fi kíní ìjà lógun. Ẹ̀yin alábíàmọ ni mo pè é o, ẹ ṣe é fáwọn ọmọ yín, á ṣe é kalẹ̀ nǹkan yìí, ṣe é kalẹ̀, ṣe é kalẹ̀, ẹ ṣe é kalẹ̀, tọrọ ẹ nídìí ẹ̀ fáwọn ọmọ yín. Àmọ́ yín tó lọ ilé ọkọ, ẹ má ṣẹ̀jẹ̀ wọn máa ná owó àìnídìí káàkiri. Ẹ gbọ́, ẹ ṣe fún wọn, ẹ ṣe fún wọn. Gbogbo àwọn bàbá tẹ̀ ń rí yìí, àwọn máa ń ṣe é kalẹ̀ ni. Tí wọ́n bá ṣe é kalẹ̀, ẹ máa wá bàbá tẹ́ fẹ́ gba ìfà lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbà á tán, tí wọ́n bá fún yín, ẹ ní dúpẹ́ fún wọn. Ẹ̀yin náà mọ̀ bí tẹ́ ẹ̀ tí lọ́ọ́ dúpẹ́. Tí ẹ pẹ́ bá mi gbégbá ọpẹ́, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ o, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ ewé ẹ̀gẹ́ lásán ni wọ́n bá já fún yín tí wọ́n fi kọ́ yín lẹ́kọ̀ọ́, ẹ dúpẹ́ fún wọn. Ẹ ṣe kí ni mo pè é? Ẹ máa dú ọpẹ́ fún wọn. Èyí tẹ́lẹ̀ mi ò fi dúpẹ́, búrẹ́dì ni wọ́n máa lọ rà, búrẹ́dì ni bàbá jẹ láyé òde òní. Ẹ sì lọ́ọ́ ra ọkọ̀ bọ̀gìnì fáwọn kan, ẹ lọ́ọ́ kọ́lé bọ̀gìnì fáwọn kan, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni yòówù tẹ́ bá rí àánú gbà lọ́dọ̀ rẹ̀, ẹ máa ṣẹ̀san oore fún wọn. Tí wọ́n bá ti wá já ìwé fún yín, tí wọ́n wá gbò fún yín, owó tí ò gbọ́ bùkátà ẹ máa wá fún wọn. Bẹ́ẹ̀ lómi bá tẹ̀ ti fún yàn ní 50,000, ó ti jọ́ lójú. Ẹ sì ń lọ gbégbá ọpẹ́ níbì kan tẹ́ máa ní gbéga gẹ́gẹ́ bá mi gbéga tí gbogbo ayé ọ̀ máa rí yín. Tó yẹ pé bẹ́ẹ̀ tí ń kọ́lé jẹ̀ràn fún wọn, lẹ́ẹ̀ máa rọkọ̀ jẹ̀ràn fún ẹ, má ṣe bẹ́ẹ̀ mọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní bọ́ọ̀lù àkàsùn ní mú bọ́ọ̀lù agisùwá ará òkú tí ọ̀jẹ̀ búrẹ́dì yóò fi sùn ránṣẹ́ lé. Ayé àtijọ́ ni kọ́ lọ lé bàbá kankan máa tẹ́wọ́ o. Bàbá tó fún náà ò ní fún ọ láyé tá a wà yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ẹ máa ṣẹ̀san orí. Èmi ọmọ yín náà ní Lukumanu ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà. Iṣẹ́ ìwé àtìgbò lélẹ́dùà ló fi rán Lukumanu ọmọ Ayédáre. Gbogbo ibi tẹ́tọ̀ yìí bá ba ọ, má dé mọ́lé, kóore òjijì, oore gbàǹkọ̀gbì kọ́ máa yàdọ̀ tiẹ̀ náà, ẹ máa ha fún gbogbo èèyàn. Ìwọ lè má nídìí ẹ̀, ẹ máa ha fún gbogbo àwọn ẹ̀gbọ́n yín, gbogbo àwọn àbúrò yín, wọ́n nídìí rẹ̀, wọ́n nídìí rẹ̀. Má sọ pé ó ṣe é fúnra ara rẹ̀, má lọ rewé kẹlúkẹlú kí wọ́n jẹ́ wọ́n gbégbé kúgbèlè ọ lọ́wọ́. Àwọn tó bá mọ̀ nípa rẹ̀ jẹ́ wọ́n bọ̀ ṣe é, àpé ọwọ́dọ̀ wa. Àwọn tó bá mọ̀ yìí pé wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n pé ẹ dákun, ẹ bá ń ṣe kinní yìí, pé wọ́n bọ̀ ṣe é. Tàbí ẹni tí ọba ẹ já ewé yìí kò rí pé òríjínà rẹ̀ òun ni wọ́n jalè ọ lọ́wọ́. Gba nọ́mbà yìí ó mọ́dọ̀ +2348032983298, WhatsApp number mi ni òun lórí fídíò yìí. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin: +2290154651928, +2290154651928. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Á dára fún wa o, tiwa lọ́lọ́run ó ṣe o. Ayé wa yóò gbàtúrà o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.